Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tẹ́ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A sì dúpẹ́ nítorí agbára tó wà nínú ọ̀rọ̀ yín náà láti lè sọ wá di olùṣe rẹ̀. A gbàdúrà pé bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín báyìí, ìbùkún tó wà nínú ẹ̀ jẹ́ kó jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a ní láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Ẹ̀kọ́ tá a ti ń ṣe náà ni lílo ẹ̀bùn ẹ̀mí mímọ́. A sì sọ fún wa nínú ẹ̀kọ́ tó kọjá nípa oríṣiríṣi àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó jẹ́ pé ààyè ò gbà wá láti ṣàlàyé àwọn lọ́kọ̀ọ̀kan. Àti kí mẹ́sàn-án ni wọ́n sì pín sí ìsọ̀rí mẹ́ta. A sì sọ nípa ìsọ̀rí kọ̀ọ̀kan, àwọn ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ohùn fífọ̀, àwọn ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ìran rírí, àwọn ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ìfarahàn agbára Ọlọ́run, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, a ti sọ̀rọ̀ nípa àwọn yẹn. Lónìí, nǹkan tí a fẹ́ tẹnumọ́ jù ní ṣókí ó ní wípé kò sí ohun àmúyẹ kan tí ènìyàn gbọ́dọ̀ ní kí àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ kó tó máa jẹyọ nínú ayé ẹ̀. Kò sí ohun àmúyẹ kankan. Ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀ ò ní pé ìdí ẹ̀ tá fi pè lẹ́bùn nìyẹn. Tó bá jẹ́ pé ohun àmúyẹ wà, á jẹ́ pé kì í ṣe ẹ̀bùn nìyẹn. Tá bá wo inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì, nígbà tí Pétérù tó ń wàásù tó sì ń sọ fún àwọn èèyàn nípa àwọn ìfarahàn ẹ̀bùn ẹ̀mí mímọ́, nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pentikọ́sì nìyẹn. Nǹkan kan wà tó gbẹ́nubà tó sì jẹ́ kí a ṣàkíyèsí dáadáa. Tá bá wo ẹsẹ̀ Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì, tá bá wo ẹsẹ̀ 39 yẹn ní ẹsẹ̀ 39, ó ní pé nítorí fún yín ni ìlérí náà, àti fún gbogbo àwọn ọmọ yín, àti fún gbogbo àwọn tí ó jìnnà réré, àní gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè. Ṣẹ̀ríbá, ó ní pé fún yín ni ìlérí náà. Kí ni ìlérí náà? Ó ní ìfarahàn agbára Ọlọ́run nípasẹ̀ ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ó ní pé fún yín ni ìlérí náà. Àwọn tó ń wàásù fún ló ń sọ yẹn o. Àwọn tó sì ń wàásù fún wọn tí ìgbàgbọ́ ń gbà yẹn nígbà tó ń sọ fún wọn pé fún yín ni ìlérí náà, pé fún wọn ni ìlérí náà wà fún. A ó rí i pé ó sọ wípé àkúnṣe pé Ọlọ́run ń wo nǹkan kan mọ́ wọn lára. Ó ní fún yín ni ìlérí náà. Ó tún wá sọ wípé àti fún àwọn ọmọ yín. Ó ní pé fún àwọn tí àti fún àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè. Ìyẹn ló ní í ṣe pẹ̀lú àwa tá à ń gbọ́, àwa tá à ń wàásù ìhìnrere lẹ́ni, àti àwa tá à ń gbọ́ ìwàásù yìí náà, àti ọgbọ́ àwa tá a ti gbàgbọ́ láyé òde òní. Gbólóhùn yẹn ló ní í ṣe pẹ̀lú wa nígbà tó sọ wípé àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè, yẹn ni pé àwọn tó jẹ́ wípé ìran tí wọn ò tí ì dé ńgbà yẹn, tó jẹ́ pé ó sì ń bọ̀ lọ́jọ́ iwájú. Nǹkan tí Pétérù ń sọ nìyẹn. Nítorí náà àwa ló tọ́ sí nǹkan tó ń sọ fún wa nìyẹn. Àwa sì rí i pé kò sí ohun àmúyẹ kan pàtàkì tó jẹ́ wípé Ọlọ́run ń wò mọ́ wa lára tó fi ń fún wa ní ẹ̀bùn ẹ̀mí mímọ́. Kò sóhun àmúyẹ kankan. Ó mọ ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ìgbà mìíràn wà tó jẹ́ pé tí a bá rí ẹnìkan tí ó ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ kan, ṣùgbọ́n tó jẹ́ pé ìwà ayé rẹ̀ ó fẹ́ kú káàtó, ó kù díẹ̀ káàtó, a lè máa rò pé pé kò, ó lè máa dàrú mọ́ wa lójú, ó lè máa yé wa pé sí ẹni tí Ọlọ́run ń lò báyìí, sóun náà ló wá ń hùwà báyìí. Ìdí ẹ̀ ní wípé kò sí ohun àmúyẹ kan tọ́lọ́run máa ń wò mọ́ èèyàn lára, torí ẹ̀bùn ni. Ojúṣe wa ni láti rí wípé àwa tá a ní ẹ̀bùn yẹn o, a jẹ́ kí ìgbésí ayé wa kó bá ọ̀rọ̀ Ọlọ́run mu, ká rìn ní ọ̀nà tó bá ìfẹ́ Ọlọ́run mu. Ojúṣe wa ni. Ṣùgbọ́n kò ń ṣe pé torí èèyàn lọ́lọ́run wá wò mọ́ wa lára ló fi fún wa ní ẹ̀bùn. Rárá àti rárá, kò sí ohun àmúyẹ kankan. A ó sì rí i pé ibi tí ẹ̀bùn ẹ̀mí mímọ́ sì jẹyọ jù lábẹ́ nínú májẹ̀mú titun òun ni láàárín ìjọ Ọlọ́run tó wà ní Kọ́ríńtì, gẹ́gẹ́ bí Paul ṣe kọ̀wé sí wọn. A ó sì rí i pé ìjọ Ọlọ́run tó wà ní Kọ́ríńtì yìí, àwa tá bá máa ń ka Bíbélì wa dáadáa, àwọn ní ìṣòro pọ̀ jù láàárín wọn. Ìṣòro tó ní í ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀ ni o, tó ní í ṣe pẹ̀lú ìwà búburú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ti sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ nínú lábẹ́ àkórí ẹ̀kọ́ yìí nígbà tá a bẹ̀rẹ̀ rẹ̀. Mo sọ wípé àwọn ará Kọ́ríńtì yìí, láàárín wọn èdè àìyedè, asọ̀, oríṣiríṣi ìbáraẹni ìkùnsínú, ìbáraẹnijà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà láàárín wọn. Wọ́n ń gbéra wọn lọ sínú ẹjọ́. Ẹnìkan tiẹ̀ wà gan tó yẹ pé ó ń bá ìyàwó bàbá rẹ̀ sùn láàárín wọn náà ni o. A sì rí i pé Paul ó sọ wípé ẹ̀bùn ẹ̀mí mímọ́ wà láàárín wọn. Ó tiẹ̀ sọ fún wọn, ó ní pé ṣé ẹ̀yin kò mọ̀ pé àgọ́ ara yín ni tẹ́ḿpìlì Ọlọ́run àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín? Kò sọ wípé tí ìbá ṣe àwọn nǹkan wọ̀nyí o, tí ìbá ṣe àwọn nǹkan tí mo ti dárúkọ yìí o, tí òun bá ṣe pé ìjà wà láàárín yín o, tí òun bá ṣe pé ẹ̀ṣẹ̀ tó pọ̀ nínú ayé yín o, ẹ̀mí mímọ́ ìbá kàn máa fi ara yín ṣe tẹ́ḿpìlì rẹ̀ ni. Kò sọ bẹ́ẹ̀. Ó sọ wípé àgọ́ ara yín ni tẹ́ḿpìlì Ọlọ́run. Nítorí náà kò sí nǹkan kan tọ́lọ́run máa ń wò mọ́yàn lára. Ìdí ẹ̀ tí mo fi ń sọ bẹ́ẹ̀ ò ní pé ká lè mọ̀ wípé tí Ọlọ́run bá ń lò wá, àǹfààní ni, kì í ṣẹ̀tọ́ wa.
Àǹfààní ni. Ẹ jẹ́ n ka nǹkan kan fún wa ní ara èyí tí mo ara nǹkan tá a kọ sínú ìdánilẹ́kọ̀ọ́ tòní. Ó ní pé Ọlọ́run lè lo ohunkóhun láti jẹ́ iṣẹ́ tó bá ní lọ́kàn fún àwọn ènìyàn. Ẹ á rí i pé torí pé Ọlọ́run ń lò wá, ìyẹn ò sọ wípé bóyá àwa ni a ní ohun àmúyẹ jù fún Ọlọ́run láti lò. Rárá àti rárá. Ó wu Ọlọ́run ló ń lò wá. Ó wu Ọlọ́run ló ń lò wá. Ó wù ní oore ọ̀fẹ́ ni. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ nìyẹn. Tá bá wo inú ìwé Lúùkù orí 19 ẹsẹ̀ 40, orí 19 ẹsẹ̀ 40, ó sọ fún wa, ó ní pé ó sì dá wọn lóhùn, ó wí fún wọn pé mo wí fún yín, bí àwọn wọ̀nyí bá pa ẹnu wọn mọ́, àwọn òkúta yóò kígbe sókè. Sáré báyẹn, ó ní òkúta yóò kígbe sókè. Ìyẹn nǹkan tí wọ́n ń sọ òun náà ni wípé kò sẹ́nikẹ́ni tọ́lọ́run ò lè lò. Ipe táwọn àwọn tẹ́ ń sọ yìí o, tẹ́ bá sọ pé kí wọ́n pa ẹnu wọn mọ́, kí wọ́n má kí òsánà mọ́, òkúta ò túmọ̀ sí òkúta táwọn fojú rí. Nǹkan tó ń sọ ni pé ẹnikẹ́ni ẹnikẹ́ni lọ́lọ́run ó lò láti ti ṣe pé àwọn èèyàn wà tọ́lọ́run ó tún lò. Nígbà tí wòlíì Èlíjà tó sọ pé wọ́n ti pa gbogbo wòlíì rẹ o, èmi nìkan ló kù, kí lọ́lọ́run sọ fún un? Ó ní pé àwọn mo tún ní àwọn 7,000 tó jẹ́ pé wọn ò tí ì forí balẹ̀. Kó má rò pé òun nìkan ni. Nítorí náà mo fẹ́ sọ fún wa pé nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́ o, tí ẹ̀bùn ẹ̀mí mímọ́ bá ń jẹyọ nínú ayé wa, kò ń ṣe pé bóyá torí pa ní ohun àmúyẹ kankan, ó wu Ọlọ́run lọ́lọ́run ń lò wá.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.